Ilé rọ̀nà mo pé ewé kan dé o.
Àtótó arére, ìwé ìròyìn Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ òjíire tọ̀sẹ̀ yìí tuntun jáde kàṣàgbà. Àṣírí ńlá, ẹ wo àwọn gómìnà PDP tó tún fẹ́ darapọ̀ mọ́ APC. Ó ń rúgbó bọ̀, ogun abẹ́lé fẹ́ bẹ́lẹ̀ láàrin Ìbàdàn àti Ìwó. Kàyéfì, wọ́n fẹ̀sùn ìbálòpọ̀ kan pásítọ̀ Olúkọ̀yà. Alágbára ilẹ̀ Haúsá ló ṣeé ṣe kí Nàìjíríà tán lọ́dún 2027. Abba Wàsíù Àyìndé sọ̀rọ̀ burúkú sí Kollington Àyìnlá. Págà, Aláàfin sọ̀rọ̀ lórí ọba Yorùbá tí wọ́n ló lù. Ó ṣẹlẹ̀, Tọ́pẹ́ ọmọ ọ̀gá Bello sọ̀rọ̀ lórí Fathia Balogun tí wọ́n ló ń bá sùn. Kábíyèsí o, àpẹ́tù ìlú Ìpẹ́tùmọ́dù lu jìbìtì owó ńlá l'Amẹ́ríkà. Ó ga o, Wàsíù Òsẹ́ni èjìrè olórin sákàrà sọ bí orin sákàrà ṣe bí fújì. Àṣírí ńlá, ààrẹ Yorùbá sọ ohun tójú rẹ̀ rí lásìkò tó fẹ́ parí ìjà Ọ̀ọ̀ni àti Aláàfin. Èèmọ̀, wòlíì Òṣòlè onítíátà sọ bó ṣe pọ̀ ẹ̀jẹ̀ fún oṣù kan ló bá tú àṣírí ẹni tó pa ikú dà sí onítíátà. Gbogbo ẹ̀ lẹ́kà gbádùn nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tọ̀sẹ̀ yìí. Ó wà káàkiri gbogbo vendor, 400 náírà péré ni. Béèrè fún tiẹ̀ wò.